Gbogbo ìgbà táyé bá ń pèrí mi, orí mi dákun yé gbàbọ̀dé. Gbogbo ìgbà tó sọ bá ń pèrí mi, orí mi dákun yé gbàbọ̀dé. Gbogbo ìgbà tàjẹ́ bá ń pèrí mi, orí mi dákun yé gbàbọ̀dé. Olúwa dákun ṣẹ́gun fún mi.
Olúwa dákun ṣẹ́gun fún mi.
Ṣẹ́gun eléni ní abatẹnijẹ́ o.
Olúwa dákun ṣẹ́gun fún mi.
Ṣẹ́gun aláròká alọ́rọ̀ mọ́ni.
Olúwa dákun ṣẹ́gun fún mi.
Ṣẹ́gun ẹbí àti ará.
Olúwa dákun ṣẹ́gun fún mi.
Ṣẹ́gun lógun dílé bàbá mi. Olúwa dákun ṣẹ́gun fún mi. Ṣẹ́gun lógun dílé màmá mi. Olúwa dákun ṣẹ́gun fún mi. Olúwa dákun wá kó mi yọ. Olúwa dákun wá kó mi yọ. Kó mi yọ nínú àjàgà yìí o. Olúwa dákun wá kó mi yọ. Má jẹ́ ń jì sínú ọ̀fìn ayé. Olúwa dákun wá kó mi yọ. Má jẹ́ ń sánkú mẹ́bí lójú. Olúwa dákun wá kó mi yọ. Má jẹ́ ń sánkú mára lójú o. Olúwa dákun wá kó mi yọ. Ara ó sàn kó sàn pa ọ̀tá mi. Ara ó sàn kó sàn pa ọ̀tá mi. Ara láti sábẹ́ sàn pa ọ̀tá mi. Ara ó sàn kó sàn pa ọ̀tá mi. Ara ó sàn kó sàn wọ́n sígbó. Ara ó sàn kó sàn pa ọ̀tá mi. Orí fífọ́ mo fi tọ̀ ta lọ́rẹ. Ara ó sàn kó sàn pa ọ̀tá mi. Ilẹ̀ lánú kó gbé wọn gbé. Ara ó sàn kó sàn pa ọ̀tá mi. Ẹkún ayé kó jẹ́ tọ́ ọ̀tá mi. Ara ó sàn kó sàn pa ọ̀tá mi. Ìnira ayé kó jẹ́ tọ́ta mi o. Ara ó sàn kó sàn pa ọ̀tá mi. Wàhálà ayé kó jẹ́ tọ́ta mi. Ara ó sàn kó sàn pa ọ̀tá mi. Gbogbo ìgbà táyé bá ń pè mí, orí mi dákun yé gbàbọ̀dé. Gbogbo ìgbà tó sọ bá ń pè mí o, orí mi dákun yé gbàbọ̀dé. Gbogbo ìgbà tàjẹ́ bá ń pè mí, orí mi dákun yé gbàbọ̀dé.
Jeezy.
Allahumma inni as'aluka khayraha wa khayra ma fiha wa khayra ma ursilat bihi wa a'udhu bika min sharriha wa sharri ma fiha wa sharri ma ursilat bihi. Olúwa má jẹ́ ń bẹ nínú ayé bí ẹni tí ò sí láyé. Olúwa má jẹ́ kí n fòṣì lò ayé tí mo wá, wọ́n láti tóbi rẹ jẹ́ nípa lè láyé mi. Olúwa má jẹ́ ń bẹ nínú ayé bí ẹni tí ò sí láyé. Olúwa má jẹ́ kí n fòṣì lò ayé tí mo wá, wọ́n láti tóbi rẹ jẹ́ nípa lè láyé mi. Olúwa tó dá mi, jọ̀wọ́ má fi mí dààmú ayé. Ìwọ ló mọ̀ mí, dákun má fi mí mọ ìnira. Ìwọ ló pè mí, dákun má pè mí ní àpèpá. Wọ́n láti tóbi rẹ jẹ́ nípa lè láyé mi. Olúwa má jẹ́ ń bẹ nínú ayé bí ẹni tí ò sí láyé. Olúwa má jẹ́ kí n fòṣì lò ayé tí mo wá, wọ́n láti tóbi rẹ jẹ́ nípa lè láyé mi. Ẹlẹ́dàá mi, dákun máa wọ voice mail. Ẹlẹ́dàá mi, dákun má gbàbọ̀dé nílé ayé. Ẹlẹ́dàá mi, dákun wá lànà ire Títóbi rẹ jẹ́ nípalẹ̀ láyé mi. Olúwa má jẹ́ ń bẹ nínú ayé bí ẹni tí ò sí láyé. Olúwa má jẹ́ kí n fòṣì lò ayé tí mo wá. Wọ́n láti tóbi rẹ jẹ́ nípalẹ̀ láyé mi. Ìpẹ́ ní kejì, ìpẹ́ ní kejì, kó má ṣe dí tèmi lọ́wọ́. Oore ayé mi kó má ṣe takú sójú kan. Oore mi kó má ṣe sánkú nílé ayé o. Wọlá títóbi rẹ jẹ́ nípàdé láyé mi. Olúwa má jẹ́ ń bẹ nínú ayé bí ẹni tí ò sí láyé. Olúwa má jẹ́ kí n fòṣì lò ayé tí mo wá. Wọlá títóbi rẹ jẹ́ nípàdé láyé mi. Tèmi dọ̀wọ́ rẹ, tèmi dọ̀wọ́ rẹ. Ó bá dákun gbàdúrà mi, tèmi dọ̀wọ́ rẹ, tèmi dọ̀wọ́ rẹ, tèmi dọ̀wọ́ rẹ. Ó bá dákun gbàdúrà mi, tèmi dọ̀wọ́ rẹ. Ayé mi ẹlẹ́ṣin ògo, ó dọ̀wọ́ rẹ. Ayé gbogbo jọ aláwòlé hádì, ó dọ̀wọ́ rẹ̀. Ó bá dákun gbàdúrà mi, tèmi dọ̀wọ́ rẹ̀, tèmi dọ̀wọ́ rẹ̀, tèmi dọ̀wọ́ rẹ̀. Ó bá dákun gbàdúrà mi, tèmi dọ̀wọ́ rẹ̀. Màlẹ́kà tó ń pínrẹ́, tètè pínrẹ́ mi kò mí kì í má ṣe wá lásán. Màlẹ́kà tó ń pínrẹ́, tètè pínrẹ́ mi kò mí kò má ṣe. Ya Jibrilu malaika, Mikailu malaika, ya Ridwanu malaika, malaika tó ń pínrẹ́, tètè pínrẹ́ mi kò mí kì í má ṣe wá lásán o. Màlẹ́kà tó ń pínrẹ́, tètè pínrẹ́ mi kò mí kò má ṣe. Màlẹ́kà tí ń darí afẹ́fẹ́ o. Màlẹ́kà tí ń darí afẹ́fẹ́, wá darí ayọ̀ mi síbi tí mo wà o. Màlẹ́kà tí ń darí afẹ́fẹ́. Màlẹ́kà tí ń darí afẹ́fẹ́ o. Màlẹ́kà tí ń darí afẹ́fẹ́, wá darí ayọ̀ mi síbi tí mo wà o. Màlẹ́kà tí ń darí afẹ́fẹ́. Allahumma rabba Jibrila wa Mikaila wa Israfila, fatira samawati wal ardi, alim al-ghaibi wa shahadati, anta tahkumu bayna ibadika fima kanu fihi yakhtalifu. Wá darí ayọ̀ mi síbi tí mo wà o. Màlẹ́kà tí ń darí afẹ́fẹ́. Darí ìfọkànbalẹ̀ síbi tí mo wà o. Màlẹ́kà tí ń darí afẹ́fẹ́. Darí àṣeyọrí sínú ayé mi wọ́n láìnú kan ẹlẹ́ṣin ògo. Màlẹ́kà tí ń